Favour ti para ẹ̀ o, ẹ̀yin èèyàn, ó gbé sniper mu, bẹ́ẹ̀ ló kú fínfín o. Favour, ọmọ 20 years of age, ọmọ 20 ọdún. Bẹ́ẹ̀ ni ẹ kí lóhun tó ṣe Favour? Kí ló rọ̀lú? Kí lóhun tó ṣẹlẹ̀ kó tó di pé ó rò pin tó wò ó pé kò sóhun tó kù fóun mọ́ báyìí, pé kóun kúkú kú gan ó sàn ju kó máa fòun ṣe ẹ̀yẹ, kó máa fòun ṣe ẹlẹ́yà lọ? Ẹ dákun dábàá, ẹ̀yin èèyàn mi, ẹ súnmọ́ bí o, ẹ bá ń wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, kẹ́ tún wá fetí gbéyàwó ọ̀rọ̀. Sniper ni wọ́n ní Favour mú o tó fi jọ́lọ́ nípè, àmọ́ kó tó di pé ó jáde láyé, ó mú fóònù ẹ̀, ó tan kámẹ́rà síra ẹ̀ lójú, ó tan ring light, bẹ́ẹ̀ ló ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ gbogbo ohun tá a ṣètìlẹ́ fi jó, gbogbo ohun tó ṣẹlẹ̀ sí pátápátá, gbogbo bí iṣu ṣe pátọ́gbẹ́ ṣe kún ẹ, gbogbo ẹ̀ pátápátá ló yànnàná nínú fọ́nrán eléyìí tí mo mú wá fún yín. Ẹ dákun dábọ̀, ẹ bá ń comment kan, bá mi like, ẹ sì máa bá mi pín fọ́nrán yìí káàkiri lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ẹ máa bá ń bó síasíà, ẹ máa bó kárakára, bẹ́ẹ̀ náà ní kẹ́ ẹ máa bá mi bó káàkiri tààràtààrà, kó kálé kó kókó, kó dẹ́sẹ̀ kùkú, kó kan ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lára. Favour ló jáde sọ̀rọ̀ o. Ó ní pé ọ̀gbẹ́ni kan ń bẹ ní Àsàbà, ẹ pé Òdógún Àsàbà ní orúkọ ọ̀gbẹ́ni ọ̀hún. Òun lẹ̀ ń wò nísàlẹ̀ fọ́nrán yìí. Bọ̀bọ́ yìí content creator ni lórí TikTok. Kódà kò sẹ́ni tí ò tiẹ̀ mọ Òdógún Àsàbà nílùú Àsàbà lọ́hùn, torí pé kí ni, òdú ni, kì í ṣe àìmọ̀ fólóko. Ó ní pé ó ti pẹ́ táwọn ti jọ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ o, pé TikTok náà làwọn ti pàdé ara wọn, làwọn ti bẹ̀rẹ̀ sí ní máa ń fọ̀rọ̀ jomi tó rọrọ̀ lọ́pọ̀lọpọ̀ gbà. Ó ní bóun ṣe wà yìí, òun ò lọ́rẹ̀ẹ́ kankan síbi kankan, bẹ́ẹ̀ sì lòun ò lẹ́ni tóun máa ń finú hàn. Ó ní àmọ́ látìgbà tí Òdógún Àsàbà ti bẹ̀rẹ̀ sí ní bóun sọ̀rọ̀, pé látìgbà náà lòun ti máa ń bá a sọ ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí ń bá ń dààmú òun lọ́kàn. Ó ní àwọn àmọ́ òun ti ṣàlàyé fún alàgbà yìí, Òdógún Àsàbà, wípé owó pọ̀ lọ́wọ́ òun, tó bá tiẹ̀ níye kankan tó lè fi ran òun lọ́wọ́. Ni Òdógún Àsàbà bá ní pé kó máa bọ̀ wá sọ́dọ̀ òun o. Hey! Ó bá fún un lówó mọ́tò pé kó wọ mọ́tò kó máa bọ̀ wá sọ́dọ̀ òun. Láti Wọrí ni arábìnrin ti wá, ọmọ 20 years old. Ló bá tẹkọ̀ létí. Òdógún Àsàbà ti send owó ọkọ̀ sí pẹ̀lú èròǹgbà pé tóun bá dọ́dọ̀ rẹ̀, bóyá yóò kàn tiẹ̀ fóun lówó. Àmọ́ ọ̀tọ̀ ní nǹkan tí Òdógún Àsàbà ti ní lọ́kàn sọmọdébìnrin yìí. Ó ní lọ́gán tóun débẹ̀ báyìí pé ó ní kóun wá bá òun lọ́tẹ́ẹ̀lì. Ó ní àmọ́ o, ìgbà tóun fi dé òtẹ́ẹ̀ yẹn, òun rí i pé Òdógún Àsàbà ń taṣọ nínú òtẹ́ẹ̀ yẹn ni. Kò kí ń ṣe pé bóyá ó fẹ́ lọ́ọ̀jẹ̀ òun sínú òtẹ́ẹ̀, torí pé ó rí i pé ń taṣọ lọ́tẹ́ẹ̀lì yẹn. Nǹkan tọkàn òun tó fi balẹ̀ nìyẹn pé dájúdájú ibi tó kú ti ń ṣiṣẹ́ rèé, pé kò lè béwu dé. Òun ò sì lérò gbà nǹkan sí, kò kí ń yẹ bóyá wọ́n ti kọnu ìfẹ́ síra wọn, òun kàn ṣe àjọ ń sọ̀rọ̀ náà ni. Ẹ̀yin èèyàn, ó jẹ́ ohun tó yà ní lẹ́nu pé lọ́gán tó dé ilé ìtura yìí, Òdógún Àsàbà ti sanwó yàrá kan, ló bá ní kó wọnú yàrá, kó wá tura, pé kó fẹ̀yìn lélẹ̀, kó relax dáadáa, ló tan AC sí i lórí, láì mọ̀ pé ọ̀tọ̀ ní nǹkan tí Òdógún Àsàbà ti ní sọ́kàn. Ó ní nígbà tí Òdógún jáde, tí ń ṣàn wọlé, tí ń jáde, tí ń wọlé, nígbẹ̀yìn gbẹ̀yìn kọ́ ló bá ní kóun wá fẹ̀yìn lélẹ̀, kóun fi nǹkan sí i lára, káwọn jọ máa tọ̀tọ̀ rí ara àwọn. Lòun bá ní pé ìyẹn kọ́ lòun bá wá o, ṣé báwọn jọ ní ọ̀rọ̀ àsọtì tẹ́lẹ̀ pé ó fẹ́ ran òun lọ́wọ́ ni, pé owó pọ̀ lọ́wọ́ òun, òun sì ní òun ní ìdí financial challenge. Gbọ́dọ̀gbọ́ Àsàbà sì ti promise òun pé òun ó ṣe àánú fóun gẹ́gẹ́ bí ẹni tí ń wò online bíi celebrity, tó yẹ pé inú tiẹ̀ tí ń dùn pé òun ti pàdé celebrity. Àmọ́ òun ọ̀jọ́ lérò ń gbà bẹ́ẹ̀ sì ni wọ́n jọ ní ọ̀rọ̀ asọ́tì tẹ́lẹ̀ pé wọ́n máa fẹ́ra wọn. Ẹ̀yin èèyàn mi, ṣe ń dé? Ẹ wò ó, ní Òdógún Àsàbà bá fi ẹ̀yìn arábìnrin lélẹ̀, ìgbà tó rí pé ó fẹ́ máa pariwo, ló fọwọ́ bò lẹ́nu, ló bá dí gbogbo ẹnu ẹ̀ gádígádí, bí pílò ló fi bò lẹ́nu ní o bọ́wọ́ ni kò yé èèyàn. Wọ́n lọ́gán tó bò ráàgì ọmọ ẹ̀ báyìí, ló bọ́ gbogbo aṣọ ẹ̀. Hey! Ọmọ 20 years. Kódà ọmọ yìí ní pé kò tí ì sẹ́ni kankan tó jábàálẹ̀ òun, fẹ́ jìn lọ́mọ òun. Lòdógún Àsàbà ló bá fi tipátipá ló ti nǹkan ọmọkùnrin ẹ̀, ló fi ọ̀pá mọ́sí ẹ̀ ló fi lànà sínú òkun pupa Favour. Ẹ̀yin èèyàn, ó tọ́tọ́rí ọmọ yìí, ó bá sùn níbàkúbà, bẹ́ẹ̀ ni ẹ̀jẹ̀ ń dà lára rẹ̀ yà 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 yà.
Nígbà tí Favour fi dìde báyìí, ló bẹ̀rẹ̀ sí ní wẹkún mọ́ pé Odogwu bayé òun jẹ́, ó ṣe yìí tán, tóun sì sọ fún ẹ pé kò tí ì sẹ́nì kankan tó bọ̀ òun sùn rí láyé, òun ń pa kínní mọ́ ni, òun ń pa mọ́ fọ́kọ tí ó padà fẹ́. Ó sì ṣe eléyìí tán, ó fi tipátipá ó fi bóun lò pọ̀. Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ yìí ń gbomijé lójú ẹni o. Ní Favour bá bẹ̀rẹ̀ sí ń wẹkún mu, ní ń wẹkún mu. Èyí owó tó bá lọ sọ́dọ̀ Odogwu Àsàbà kò máa rówó gbà. Ṣe ni Odogwu bá fi sí ìkọ́mì, ó ní wò wá máa lọlé, wá máa lọlé, má bínú, má bínú. Kàkà tó yẹ kó tún máa fowó pẹ̀ tiẹ̀, kò fowó pẹ̀ tiẹ̀ o. Owó tọmọ ọlọ́mọ bá wá, ó ní pé òun bá wá oògùn kan tí ó lò tí gbogbo nǹkan ojú ara rẹ̀ tó fi padà bọ̀ sípò, tó di virgin padà. Ẹ gbọ́, ṣé nǹkan báyẹn wà? Ó ṣàbẹ̀rẹ̀ sí ní bóbó ọmọ yẹn, ó lè ti mọ̀ pé ọmọ kékeré ni tí ò sì dá nǹkan kan mọ̀. Ẹ̀yin èèyàn, ọmọ yẹn bẹ̀rẹ̀ sí ní sunkún, ní sunkún, ní wẹkún mu. Màá yí kíní yẹn sókè ní ìsìn tẹ́ farabalẹ̀ gbálàyé ọ̀rọ̀ lẹ́nu Favour tó ló farabalẹ̀ ṣàlàyé gbogbo bọ́rọ̀ ọ̀hún ti ṣe jẹ́ gan ní pàtó. Ó ní inú Odogwu Àsàbà bẹ̀rẹ̀ sí ní dùn, ní yọ̀ ṣẹ̀kẹ̀ wípé ah, òun ò tí ì bá virgin sùn rí láyé òun ẹ, pé ah, inú rẹ̀ ń dùn gan pé ó bá virgin sùn. Bínú tí Odogwu Àsàbà ṣe ń dùn, nínú Favour ń bàjẹ́, ní ń banújẹ́, ní ń wẹkún mu, ní bó bá ṣe ń ronú kan ọ̀rọ̀ yẹn báyìí, ó ń sunkún ni. Ah, eléyìí burú jáì. Ìgbà tó fi kú òun bẹ́ẹ̀, ₦8,000 ló fi wọkọ̀ wá láti Warri sásàbà. ₦8,000 ní ó tún gbé e padà. Wọ́n ní ìwọ̀nba 8,000 yẹn ṣọ́ lòdógún Àsàbà tún gbélé lọ́wọ́ pé kó fi padà lọ sí ibi tó ti wá ní Warri. Ló bá lóun òun ó send 50,000 sí òun, ó fún lówó, òun ó ṣe gbá, torí owó sì lọ́mọdébìnrin yìí ló fi wá Odogwu Àsàbà, ló fi wá wá. Nígbà tọmọdé ó fi délé, ẹ̀yin èèyàn, ó ti rò ó pin. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé ìbejì lọmọdé tẹ̀ ń wò yìí? Kò fọ̀rọ̀ yẹn lọ kejì ẹ̀, kò fi lọ anybody. Ó kàn bẹ̀rẹ̀ sí ń ronú, kò tún wá lọ́rẹ̀ẹ́. Kánípó lọ́rẹ̀ẹ́ ni wọ́n ti pẹ̀tù sí i lọ́kàn. Ló bẹ̀rẹ̀ sí ń ronú, ní ronú, ní ronú. Nígbà tó rò ó pin, ló bá tan kámẹ́rà, ó ti gbé sniper sẹ́gbẹ̀ẹ́, ó sì mú sniper, ó sì rọra kú. Ó kú, ó kú, ó para ẹ̀ dànù pẹ̀lú sniper tó mú yẹn. Ah! Ọ̀rọ̀ ó gbẹnu tán, ó lékenkà, bẹ́ẹ̀ náà ló pakasọ. Kódà ń gbomijé lójú ẹni tíyẹn bá jorí ahun ẹ̀, àánú ó ṣèyàn o, ẹ̀yìn èèyàn, bẹ́ẹ̀ lomijé ó jáde lójú ẹni. Lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn ọlọ́pàá tí ń bẹ ní Àsàbà lọ́hùn ẹ̀, wọ́n ti apprehend Odogwu Àsàbà o, wọ́n ti gbé e, kódà wọ́n ti fi ṣẹ́kẹ́ṣẹkẹ̀ sí i lọ́wọ́. Ló wá bẹ̀rẹ̀ sí ní rawọ́ ẹ̀bẹ̀ pé ẹ dákun dábọ̀, ẹ ṣàánú mi, ẹ wọn ò mọ̀ọ́mọ̀ ni, igbá kan ni, àwo kan ni. Ẹ gbọ́, irú ìjìyà wo ló tọ́ sí Odogwu Àsàbà? Odogwu Àsàbà tí wọ́n ń bẹ ìkejì ẹ̀ Favour pé kó dákun, kó dábọ̀, kó dáríjì òun, kó ṣe gbá, kó ṣàwò. Èyí Favour báyìí, ó ti ba ayé ọmọ ọlọ́mọ jẹ́, ó bọ̀rùn ẹ̀jẹ̀ gandan wò. Ọmọ tó wáyé títí ẹ̀ jẹ́jẹ́ ǹjẹ́jẹ́, bóyá ó fẹ́ bímọ láyé báyìí, gbogbo àwọn orí tọ́lọ́run ti so mọ́ pé yóò ràn lọ́wọ́, gbogbo wọn báyìí wọ́n ti lose hope. Ẹ ọmọ yìí bó ṣe ń wẹkún mu, ẹkún àsundàkẹ́ ló sun kó tó di pé jọ́lọ̀ nípè, ó sì mú sniper, ó sì rọra kú tú ọ́. Ẹ̀yin èèyàn mi, ẹ bá ń comment, kẹ́ máa like, kẹ́ sì máa bá mi pín fọ́nrán yìí káàkiri lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ẹ jẹ́ yí kíní sókè kẹfà balẹ̀ wá gbálàyé ọ̀rọ̀ ẹ lẹ́nu Favour.
Jẹ́ kí n tún mú. Ọ̀rọ̀ di woro sí woro o.
Ọ̀rọ̀ yẹn.
Ọ̀rọ̀ di woro sí woro o, ẹ̀yin èèyàn, láàrin gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ìjọba àpapọ̀ lórí ọ̀rọ̀ ìjínigbé tó wáyé nípínlẹ̀ Ọ̀yọ́.
Ẹ wo bó bá ṣe ń lọ Àdàbà Tẹlifíṣàn.
Ọ̀rọ̀ Oríire Local Government Area, níbi tí wọ́n ti jí àwọn ọmọ kéékèèké, àwọn ọmọléèwé àtàwọn olùkọ́ wọn tí wọ́n jí gbogbo wọn gbé fún about 57, 56 to 57 days.
Ní gbogbo kúgbà.
Àwọn ọmọ tó ṣẹ̀ṣẹ̀ yọ̀ǹda láìpẹ́ yìí, ẹ wò ó, Gómìnà ìpínlẹ̀.
tẹ̀ ń gbọ́ wa.
Everyone here, my name is Favour from Warri. This will be the last video of me, the whole world. Last video of me, the whole world will be seeing. By the time you will be seeing this video, I'm already dead. And because of my death is Odogwu Asaba. He stays in Afanam Road, Meet here, Road. Which is by Hilton Hotel. I think that is the name of the hotel. Hilton Hotel. He has a boutique in the hotel. His boutique is inside the reception of that hotel. Once you get to Midwifery Junction, when you get to Midwifery Junction in Asaba, by Panam Road, Midwifery Junction, you see the hotel. It's the first hotel by the road by Midwifery Junction, by your left. He's a big content creator. He has a sales girl called Obozono and Chioma. This video is dedicated to him. As at last 2 weeks Friday, I can't remember the actual date, but last 2 weeks Friday. Today date is 14. I'm making this video on the 14th. So last 2 weeks Friday from on the 14th, this was when this event happened. First of all, I met him online on Monday, which is on Monday before Friday. And I told him that I'm going through some problems and I need money to sort out the family problem. That I was worried. And I told him that I know of a man. He has helped me a lot when I was in Asaba. But the man is not staying in Asaba. The man is staying in Abuja. But he wants to stick with me. But I can't go. And I texted him that I need his advice. And I texted him for that advice so I will know if he will be able to give me any ideas, like advice or any ideas of how to make money, or just advice. I just needed someone to talk to because I don't have a friend. I don't have any friend. I told him, he said I should not go. Even without me telling him. Yet I would have not still go to that Abuja because I've not been to Abuja once before. Secondly, I know I'm a virgin. That was what I told him. And I would have still not do it. I just told him to just let the burden out of me. He said I should not go. That I should come to meet him in Asaba on Friday. When he told me to come and meet him on Friday, he said I should come and meet him on Friday, he's going to help me. He did not tell me that let me come, that let him sleep with me, he's going to give me the amount of money I want. No. He just told me, come to us, can you come to us about Friday? I will help you. My phone was on disappear mode, so I don't have screenshots of those messages anymore. But I'm sure it will be on his phone. Since my phone is on 24-hour disappear, my own chat will not appear in his side, but his own will appear. And his own is more evidence because the chat will be there when he told me to come, that he wants to help me. And he did not engage on any conversation with me with sex. That will not say, okay, I'm going there. I know he wants to sleep with me with the money. No, there was no conversation of such. So we planned on Friday. I went to the park. He said I should get to the park and call him. I went there, he called me on video call to be sure I'm in the park. He sent me the transport fare to pay because I told him I don't have a dime. I went there. My parents was not away. None of my family members are away. I later told my sister, my twin sister, I'm going to Asaba. And I sent her the phone number and the man in case anything happened to me. But I didn't tell her what I was going there for because me, I don't know. I got there. I went to his shop. From there, he said he wants to go to the car wash. He went to the car wash. Then he went to the hotel. In my mind, what is he doing in the hotel? I was like, okay, maybe that is where he normally stays. So even before we entered, they told me that this is where he normally lodge, normally stay most times. I said, okay. I was not scared. I didn't have it in mind that I would do anything of sex because he's a popular person and he won't not want to try do rubbish because people might drag him online. That was where my mistake came from. I went inside, started saying stuff. He likes me, wants to be with me, and all that. But then I was on top of the bed, foolishly me, I allowed him to pull my clothes. That was where I made the mistake.
And I told him that, please, I cannot do this. I'm done. I'm still a virgin. I had to remind him that maybe he did not remember. I had to remind him. So I cannot do this. So even if I want to do this, I want to do it with somebody that I know that I'm dating. For love and not for money. I cannot do this for money or anything. Even about the money. Even when he will carry me enter bed, he not tell me, say, okay, how much do you want? Or I will give you the money. We did not bargain on sex with money. You know, he's a man. He was already pulling my clothes. I was trying to stop him, but no, he was still pulling me. So I said, okay, this man is going to do this thing by force. He pulled my clothes. And I told him no. So he tried. He was not saying that the thing was not entering. So I told him that, you see, I'm a virgin. So it will not enter. Just let me go. He said, okay. I see say I won't stand up. You know, I'm lying down like this. Process of me to turn side and stand up. He can't use my back. He can't turn use my back face ground. He can't use my hand cover my mouth. He used his hand to cover my mouth and then he pressed my back on the bed. Close like what? He was not raping me. I was shouting. Nobody could hear. I couldn't even shout well because of the pressure of his hand on my mouth. So they did it. Immediately the thing, my head burst. And I stopped. I came down from the bed. I thought that the thing did not even enter. I came down. It was very painful. But I thought that maybe it did not enter. I came down immediately. I saw blood coming out of my body. I was crying. I was crying and it wasn't him. The worst part of that, do you know what he told? Do you know what he said? He said that, thank God that you don't know how you make me feel. That he has been wanting to experience his virgin again, that he has never done it before, that he has been craving for it. He said he is so happy doing this. I was like telling him, you are telling me you are happy doing this. Did I do it with you genuinely? You rape me, you're still telling me in my face that you genuinely, that you are happy doing this. So I went to the bathroom to clean up myself. I couldn't even clean up myself. I was just there standing and crying, watching the blood come out of my body because I was already thinking that I've disappointed my parents and I've disappointed myself. So he came to the bathroom and started beating me. He was not doing as if he was sorry. He was begging me. He leaned down, he laughed, he got kneel down for the bathroom. He was now begging me. I told about it that I did not tell my parents I'm coming here to Abuja, to Asaba. I did not tell anybody. How will I explain to them? How will I tell the world that I carried myself to Asaba to meet a man before me and I enter room, enter bed? Who will I explain? If I will call police, they will say I'm still at fault. Besides, the deed has been done. They might still say it's not rape because I'm up to 20 years, I'm 21 years. So I just say, if the thing has happened, you say it don't happen, even though I'm not happy. Then I'm just still forgiving. I cannot arrest him, I cannot do anything. Even if I decide to even say they will still arrest him. He has influence, he's popular. You know, poor man. And money go kill the case. So I said, no problem, forgive him. He even hug, I even hug him. I forgive him. But I was not talking to him, I was angry. I was still angry. Until like how many hours later I slept. I woke up because I was bleeding seriously. There was nothing to put inside me. So I said, let the bleeding stop, I will go. So I was still waiting in that process. I slept off because I was weak. I woke up. I ate because I'm not eating since morning. So I woke up, it was already something after 3, I mean after 3, I mean after 4. So he bought noodles for me. I ate. And I even talked with him. I even laughed with him. The laugh was not genuine, but I had to laugh with him because I cannot go depressed. Depression will not do anything. No tears will do anything.
And he even told me that there is a drug he's going to buy for me, and the drugs is 32,000. Now once he buy the drugs for me, I will go back to normal. It was when he even told me that I had hope. That was when I even stopped crying. I consoled myself. I had hope that at least I can still imagine that I'm still a virgin. I know that I'm no longer a virgin, but at least I will still imagine. So I told him that I'm not spending the night here. Even when I was sleeping, he was still trying to come close to me, to touch me for the last sex again. And I said that after the rape, because I follow you now, I still dey, I follow you now. That does not mean that you want to use the opportunity to go over again. Are you okay? And I got angry and I said that me, I cannot stay here because I know that if I try and say let me sleep here, they go tomorrow morning. He's still going to rape me again because me, I will not really agree. You still want to forcefully do it. And I know it's dangerous. So I said, let me go. He come send me. How much he send me? It's not 8,000, how much? And he send me for transport back to home. He did not give me money for the drugs, nothing. I saw him sending a voice note to somebody that go to the POS shop, to my shop, take the POS, business POS and transfer 50,000 to me. He did that in my phone, so I will think that he really wants to withdraw 50K and send for me for the drugs. I saw him. It was not someone he was sending it to. I saw what he was doing. But because I was far from the phone, so I was not sure. I told him, I'm not leaving here until you send me that money for the drugs. He said I should go, that he's going to send it. I had no other option because I don't want to sleep. Because if I should stay there, I might sleep. So for me not to sleep, I had to leave there. So I left there. I left there.
Agbe ní gbére pàdé olókun, àlùkò ní gbére pàdé ọlọ́ṣà, òdìdẹrẹ́ ní gbére pàdé wọn lóde Ìwó. Fún ìwọ ọmọkùnrin tí nǹkan rẹ̀ ò ṣe déédéé, ìwọ ọmọkùnrin tí ṣàyàwó rẹ̀ ó ṣẹ̀ṣẹ̀ máa gbọ́ jìgìjìgì lára lójú lọ mú kára rẹ̀ ó tó le, ìwọ ọmọkùnrin tó ń retí ọmọ bíbí, ìwọ ọmọkùnrin tó fẹ́ ṣe nǹkan tó dáa láyé pẹ̀lú aya rẹ tí ìfàyàlòyà tí ó fi di nǹkan tó dáa, ìwọ tátọ̀ rẹ ń sàn tí ò kí tó láti dọmọ, ìwọ ọkùnrin tára rẹ ò le, ìwọ ọkùnrin sẹ̀ẹ̀kan dìde, ìwọ ọkùnrin tátàn rẹ ò dúró déédéé, ìwọ ọkùnrin tó ń retí ọmọ, ìwọ ọkùnrin tó ṣẹ̀ṣẹ̀ ṣègbéyàwó, ọgbọ́ Capable Herbal Energy Capsule ló nílò fún gbogbo àìṣedéédéé ara rẹ kó o lè jẹ́rìí sọmọ bíbí àti nǹkan tó dáa láti ṣe.